Jáde. Tí wọn bá dẹ̀ rí evidence mú jáde, witness account, if they accuse you of a crime or if they suspect you of a crime and you voluntarily confess pé wọ́n ló ṣe, tí wọ́n ọ̀nà ẹ nípa, tí wọ́n force ẹ, the law under the administration of criminal justice law, that statement can still be used to obtain injunction and sentencing.
I don't know the letterhead of this very tiny tiny.
The court, the judge has the right to say, ìwọ fúnra ẹ ló jẹ́wọ́ pé crime báyìí báyìí lọ́ ṣe báyìí báyìí. Whatever the Karimo has said is still hearsay under the law, but we can bank on it. We can work on it. So no matter how emotional we want to be, until she is willing and ready to say, you know what, ọ̀rọ̀ tí mo sọ yìí, I am ready to make it a legal testimony and my own witness account.
Yeah,
No, she wasn't even there. Whatever she has as evidence, tó bá ti mú wá, if we are able to get her to make it stand as a legal document, that is when we can now syndicate it on social media. So that one, no, bá ti tẹ̀kúrà. So whoever wants to bash, ọ̀rọ̀ tí a bá máa dá sí, tó bá ti ń ṣe ọ̀rọ̀ tó bá wà lẹ́kùn ọ̀rọ̀ máa sọ pé àwọn máa bọ́ sórí social media máa kọ kìíní tẹ̀ máa rí. Ṣé mi tí mo ń rojọ́ lọ́sìn máa ka comment? Ṣé ẹjọ́ tí mo rojọ́ ẹjọ́ tí ìyá lè máa ṣe comment pọ̀? Ẹ tó bá bomi sẹ́nu ò lè máa fẹ́ náà. So we need the spirit who will be on the front line, support us with prayers. A lè sọ pé ọmọ àdìde kọ́ má dìde, kò sẹ́ni tó fẹ́ lu ẹ̀wọ̀n. Òun kò fẹ́ kọ́ sọ pé àdéhùn kó jáde òun lórí pé òun ló ń pààyàn. None of his friends ló fẹ́ sọ pé àwọn làwọn pa. And they still want us to look stupid and make it look like it was a natural death. Ẹ mọ̀ pé yẹn gan tó bíyàn tó kéèyàn bá anything jẹ́. But are you going to come up and tell us that at the end of the day, the guy died of a natural death? Ẹnu tẹ́lẹ̀ fi sọ fún wa ẹ̀ la fẹ́ gbọ́. Ẹ tí you understand? So ẹnu tẹ́lẹ̀ fi sọ pé it was a natural death or it's inconclusive. It's kìíní kan. Of course, homicide, death, whatever can be inconclusive. But koko of the matter is this. If there are enough pressure, we will demand and the police will go and they will dig. Àwọn ti gbàgbéra. Whether ẹ sọ̀rọ̀ lórí social media, ẹ sọ̀rọ̀ lórí social media. Àfi tó bá jẹ́ pé gbogbo tó ṣe ẹni tó mọ̀ nípa kú Mohbad kò bá etí kejì sọ àbí kò ṣe kankan síbi kan, they cannot cover all the tracks. They can never cover all the tracks. The only reason why you will not get justice if we back down. So whether we come here and talk, anybody come here and type nonsense, it's inconsequential now. The koko of the matter is, if you are persistent, táwọn tó yẹ kó dìde dìde, tó dúró pé tó bá jẹ́ ṣírò pé ọmọ mi lẹ́pa, má rò pé ẹ kò ń ṣọmọ mi, kò sí ọkọ, kàn fi rò pé ọmọ, because the moment you fight for this, you are even stopping that kind of attack on your son or your daughter, and you won't even know. Because while helping others, you are indirectly helping yourself. Because there are some decisions you make, you are helping yourself. So we need to understand that we should all be ready. Prepare for the eventual, unexpected. But it is now more of physical and spiritual war than virtual war. We need the virtual soldiers because I use social media now. But when we want to come and talk, we will speak with our own authority. So jẹ́ pé wọ́n gbọ́, wọ́n kàn gbọ́, àmọ́ tá máa sọ tá à ní sọ́ńbì tá máa pé this is a situation of things because it's an open ground àti ń fa nǹkan. So whatever we're going to be saying here, èyí tó fẹ́ gbọ́, èyí tó fẹ́ jókòó máa gbọ́, káwọn náà máa kú. So I don't know how I'm going to explain that further, but I want to believe you can get me.
I got you. I got you. I got you. Mr. Yomi, the thing is that I just want to let you know is that, like I said, I've seen, I've been, you know, I've seen how you stood for Baba Ijesha, all right, right from the days of Baba Ijesha thing, and you know how you stand for the woman right thing and all of that.
But on this case of Mohbad thing, if we need you to double your hammer, because like I said, be prepared. They were going to come for you. There are some people that they're actually anti-justice. They want this case to be, they want to turn it into a fracas. And they will come for you in order for you to turn it into fracas, to make you back down. So I will try to implore you to always to ignore, don't, don't.
Boss man, boss man.
Yes, sir. Yes, sir.
Ọlọ́run máa mú wa, Ọlọ́run bá jẹ́ kó tó tún wa ṣe. Wọ́n mọ̀ pé gbogbo yẹn ò lè wọ́ pẹ̀lú èmi. Ó dàbí pé ẹ̀ mọ iye ogun tí mo fèsì gbà kí
I saw that. I've been following you, so I'm one of the great supporters back then.
Ṣe gbọ́? Ṣe gbọ́?
Yes, sir.
Mi ò rí gbogbo àwọn tó ń ṣe lórí social media ẹ̀, kò tiẹ̀ mi rí ara mi tiẹ̀ kò tiẹ̀ tú wọn. À ń sọ̀rọ̀ physical. Nígbà EndSARS, I was sleeping on the floor for 10 days non-stop, no shower.
I saw that with other people. Yes, I saw that as well.
Mo ń lu àwọn èèyàn lọ hospital, wọ́n ṣàwọn èèyàn lórí ṣàwọ̀ ẹ̀ àdédúró run. Ṣé èmi ò ṣe human being? If I want to become a slack as a star, àwọn yẹn ti tó fún yàn láti sá now. They came for me physically. They said we should not go and protest at Lekki Tollgate on the 20th. I was going there, they should shoot. Ṣèbí mọ́tò mi wà bẹ́ẹ̀. They would have burned my car now. They broke my megaphone. They did it. In tí mo sọ ni pé activism ò ṣe, you're not looking for life when you are doing activism. You are already dead when you're fighting for human rights. You understand?
Yeah, that's why I call you a general, in the battlefield, that you are more experienced.
So you are you tó kàn dùn mí pẹ̀lú kí ni EndSARS governance tí mo ṣe bá wọn dá sí, because I know it's someone like us, but kókó bẹ́ẹ̀ because wọ́n ti tribalize it. Àwọn tó bẹ̀rẹ̀ pẹ̀lú agenda wọn yàtọ̀. Irú eléyìí sìn, we have an end game. We want justice for Mohbad. We are not backing down. Ó ti yẹn kò ṣe pa abẹ́rẹ́ justice for Mohbad sìn, next thing akọ̀yìn báyìí pé òkè o wúkì délé kí wá àdẹ̀gbé yẹn wọ̀. I ti understand?
Yeah.
Ọ̀kà abẹ́rẹ́ justice for Mohbad sí káwá sọ pé Tinubu must go nínú justice for Mohbad. How does that sound? Ṣó ti yẹn kọ́ mọ̀ sọ? So yes, we we be expecting them, but táwa bá ti wà in uni, táwa wà united, ẹni tí ò bá lè attend physically, hello àbúrò mi, go there and volunteer yourself, go and raise the placard.
So, okay, go ahead, sir. Go ahead.
Kò ṣe so eléyìí ò ṣe nǹkan táwọn politicians máa infiltrate. Ẹ jẹ́ n sòótọ́ fún yín pátápátá. It's not the kind of protest that they will say, ó yà ẹ̀yin ẹlọ́jọ́ ìyọ̀bí àti padà wọn ní kí wọ́n lọ máa bà nǹkan jẹ́. No, no, no. Gbogbo àwọn protest yẹn tí ó bá ti lọ́wọ́ olóṣèlú nú kò lè gbéra.
Yeah, Mr. Fabiyi, I am not talking about the protest of the politicians right now. See, all the people you see in the boxes right here and the people in the comment sections, they are soldiers on their own right, equal right. All right, we got your back, Mr. Yomi Fabiyi. I'm only trying to let you know that in this case, you've been on the front line now of Justice for Mohbad, that you need to develop a thick skin, maybe a thicker one, because that will come.
Okay.
Let me give you a case study right now. What about if you wake up in the morning and you see the picture of your son on the media and they start talking and start dragging? They will come for you. They want to chop you up.
Ó lọ ẹ torí pé ẹ̀kọ́ ẹbí sùúrù, Mr. Bossman, Princess comedian, ó gbé ọmọ mi Akóredé, ó gbé ṣépè.
I saw that one, Prince Princess.
Ẹ ṣé ọmọ ṣé gbà yẹn mi ò ra oúnjẹ fún ẹ mọ iye kókó bọ́tà àti mílò àti gbogbo ẹ̀ tí mo ti rà láti gbà yẹn. Lórí "Daddy, I want food. Daddy, I want Indomie and egg." Ṣé mi rí gbogbo yẹn rò? Does that stop me? I still went on with the appeal and they removed two charges from Baba Ijesha's case. Ẹni tó bá ọmọ sùn gángan tọ́rí spam lára ẹ̀ is working free, and I'm still on them. I went to Abuja, I spoke to the PPRO, I wrote to the governor, and I'm still going to protest very soon on that. Wọ́n kàn ṣe bẹ́ẹ̀ ní sùúrù.
Yeah, I saw your update back then. I saw your update back then, sir.
So gbogbo kìíní yẹn is ṣé ẹ mọ nǹkan tó ti ṣe fún mi ni? I was in self exile for 6 months. So it's not àwọn Ìyábọ̀ yẹn kò sí kan tó ṣe tán.
All right,
Ẹni tí mo bímọ tó ní wọ́n ní kọ́ lọ àwọn fẹ́ gbé mi wọ́n torí mo bímọ. But I just look at her and say, "This one, you are just, it's just because I don't want any of my colleagues to go to jail. How can you be coming say ẹ fẹ́ lọ gbé? Who are you to gbé?" But kò ń ṣòun àwọn tó kọ̀ wá lẹ́yìn ẹ̀ tó lọ sábà àwọn lọ. So it's gonna be expected, like I said. But tẹ́yìn fúnra wa tàbá ti kọ́kọ́ gbé yẹn sọ́kàn, ah, they go further.
That's why it was getting difficult for people to even go in front of the court to go and ẹ jẹ́ kí mi déwájú court yẹn máa wòye case lọ ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ case ni.
Yeah, thank you so much, Mr. Yomi Fabiyi. You know, it's good to have you on board. Thank you. Thanks for coming to the front line of Justice for Mohbad. And you're welcome again, once again. So I want to give a shout out to Westo. Westo, I cite you. Lagata, keep it good work. Keep it up, brother. Mommy Detola Tilo. Mommy Detola, I know that you're on the comment section. Regards to you too as well. Mommy, Mom, God,
One with God.
What did I say? Mommy with God, yeah. The one with God.
How many hours kí ni màá gbà?
Only about 12 hours, though, right? I want about 12 hours.
Kò dàbí Instagram.
Hello, good evening.
Good evening.
Yeah. My name is Wale.
Who's next, please?
I'm calling from Ghana.
Hey, Wale, you need to chill.
Wait, Somebody here.
Wale, you need to chill, right?
I think Westo, I don't know if Westo want to talk, but it was after Westo is MLA.
Well, good evening, everyone. I greet everyone. Bossman, well done. I greet you as well, and I respect everyone as well.
Sorry, please, 1 minute, 1 minute, 1 minute, 1 minute, please. Breaking transmission, breaking transmission, please. At the screen, at the screen, at the screen, at the screen. Thank you, please. Ẹ bá wa gbé like lọ sí 100K. Ẹ bá wa gbé like lọ sí 100K. Welcome, Mr. Yomi Fabiyi and Fabiyi. And please follow Mr. Yomi Fabiyi. You're doing a great work. Thank you and welcome back to the True Justice for Mohbad Fighters. Continue. Thank you, Bye.
Níbo lẹ́ni ká gbọ́ 100 lọ ẹ ò kí mi wọ́n pa kíní o.
Ọkọ̀ wa orí ọdún tó bá tẹ tó bá fún yín kò lórí tó bá yẹn táàpù yẹn kò lè máa yẹ kó ní fọ yín yẹn.
Wọ́n lọ wọ́n fún yàn láyọ̀.
Ẹ Westo, let's have you.
Anyway, I greet everyone. I appreciate all those who have spoken earlier and those that will still talk. The warriors in the comment section, I see you, I salute you. I see all sort of jabs and comment there, but it's such a mix up here because I'm actually using my other account to watch a particular live. A lot that is happening there, comparing with what is going on here, and it's making me to smile. But people will not understand. So when people don't know the reason behind some things, they need to chill because I can see a lot of mix up there. Anyway, that aside, Mr. Yomi Fabiyi, I call you comrade, and I want to welcome you to this black app. So you are welcome. And you see, I would have said something different, but you just clear some things that will not make me go into details. Actually, there was a time I messaged you personally. Someone so close to you to message you, told you about me. And at the end of the day, we chatted. I called you, but since you are busy, maybe that was the time you were out of the country. So it's good you are here. It's good you are back here. It's good you are joining via this app. So it's either justice or nothing for me and for some of us, and that is what I believe that you have also come to do with us. Then I want to say something, and the way it usually happens, in the course of a struggle, because I can see you being a very gallant activist. In the way of operation, when things goes so far, like when a struggle is taking too much time and it's taking too long, in a way, it is just going to expose a lot of ideas to rivals, and in a way, rivals will begin to get ideas. I think at this stage, forces need to be put together and the right thing needs to be done. You have a structure, you have a force. I just want you to supplement that with the ongoing tactics with the legal team. Because the legal team too are doing their best. But It is not enough until we get more people to join us. The more the merrier. That's what I believe. So forces are to be structured strategically based on what is advantageous to us and to all of us. And that is what I believe that you'll be coming to do. So you said it also, that the way it happens on the black app, on social media, on the virtual space, is not the same way it usually happens at the court of law. And the two is needed to get justice. So I will repeat again. Put your forces together and align it with the forces on ground through the legal team, and supplement, just supplement it with the ongoing tactics. Forces are to be structured strategically based on what is advantageous to all of us. And by that, I know it is not going to be anything like justice. It's not going to be easy. And they told you earlier that some people were arrested in the course to the level of prison. They got there. Some are on the run. I'm still on the run. And even when it was tough, that was when I tried to reach out to you. And there's someone so close to you also reached out to me. So as it is now, I want to believe that more forces coming is not out of bound. And I want us all to harness all the energy against the enemy. We've gotten an overview of their compound already, because I always say, when you need to fight, when you need to go in the way of struggle, when you need to be an activist, you must have an overview of enemy's compound. And I think Karimo is doing a lot to give us an overview of the compound where all this atrocity came from, where it came from. So this is going to be another advantage to us. And I know that the legal team are also doing their best to ensure that Karimo is coming to be a witness or to become a witness. And by all of this,
It will help a lot. It will help a lot.
yes, and by all of this, and with your inclusion, I want to believe that we'll get something positive.
Ẹ má bínú sà, ẹ rán mi létí orúkọ yín yẹn.
Meanwhile, Westo is my name. Westo Adekunle Adekunle.
Ẹ Westo, ẹ jẹ́ kí n tètè nítorí mo sọ pé ọ̀rọ̀ ta ó yàtọ̀ sọ̀rọ̀ social media.
Yeah.
Kó má di pé bóyá people will be dejected if Karimo backs down. Karimo is doing ó lè jẹ́ ọ̀nà méjì ló fi ń ṣe nǹkan tiẹ̀. The fact that she was dragged and then she wants to get back at the sister. Or ṣé ẹ gbọ́dọ̀ mi? Or she wants justice truly. Whatever it is, ṣé ẹ gbọ́ mi? Host, are you there?
Yeah, we can hear you.
You are loud and clear. You are loud and clear.
Go ahead.
Yeah, we can hear you, sir.
I don't just want to interrupt you.
We can hear you.
Tó bá ti dé tó bá ti dé ojú pé kó cross, because in normal times when we get to the bridge, we cross it.
Please go ahead. Go ahead. You're on track.
Àwọn ibi tí ogun tó bá ti tètè fẹ́ mú wa kò ń ṣe pa tí Karimo sọ òun ni pé tó bá ti dé stage tá a ní ìdí ẹ̀ gangan pé kó cross to the other side. You understand the fact that she will now start remembering that blood is thicker than water. Then indirectly the Wunmi might even go and beg. Tó bá ti rí pé now I now know that you can mess me up. You understand what I'm saying? Kò dẹ̀ sí bóyá fẹ́ rí.
They're actually sending, they're already sending people to go and beg already. They're sending people to go and beg.
So tí yẹ ẹ bá pè tó bá ní ok kúkú pa èmi. Are you what I'm saying? Gbogbo ètò sọ tó bá lóun kò jẹ kò sí kò tẹ́lẹ̀ ṣe. Ní tẹ́mi sọ ni pé let's understand one thing which is very sacrosanct. Like I'm saying, the legal team are wọ́n ti ṣiṣẹ́ gan. Lagos State government is on our side because they took up the case when we all requested. They exhumed the body, and a lot of people do not know why the case was actually referred to the coroner inquest. It is still because the government are still on our side. They are like, you know what, police, bring whatever you have. But in this case, we don't want you to come with a conclusion and start writing charges. This is about the death of this person.
Má fi minor minor charges. It's serious case. It's versus the state. So it is the state tó fẹ́ prosecute, because eventually tó bá padà sọ pé anybody ló wà culpable or somebody has case to answer, nobody can charge or try the case in court except the Lagos State government. So we still need the Lagos State government. So whatever we're going to be doing, we must be getting our message to the government of Lagos State that we appreciate your support and effort so far. It is the taxpayers' money. It is our commonwealth. It is our common yearning and request that you try this case and bring the culprits to. But talk about fún wọn ní culprit. Kó sọ pé ẹni báyìí làwọn rí pé ó ní case láti answer, Lagos State cannot proceed further. So what we need to practically do, which is so important, and is what I have written in my letter to the Commissioner of Police. I might still end up to go and see because they will probably invite me down. They might want to talk me out of staging a protest in front of the court. But of course, I will tell them, "You know what, sir? Mo gba ìmọ̀ràn yín, but I will be there."
All right, thank you. And I want to say again, and if possible, please always remember this. Not because I want to command it, but I want it to be in front of your notes all the time. Put your forces together accordingly, sir. Put your structure together, sir. Supplement your structure to the ongoing tactics with the legal team. Forces are to be structured strategically based on what is advantageous to all of us. Thank you. God bless you. I submit my mic.
That is a germane, is a very good point. I will not hold that with small hand. I will hold it with tight hand. It's a good advice. Good advice. Ojú ogun ni. And when you are at war front, you take everything.
Yes, can I talk now?
Go ahead, sir. I think the host is moderating, but can I ask you to go ahead?
Okay. Good evening, everybody.
Good evening, sir.
Yeah, I'm Wale by my name. I'm one of Mr. Yomi Fabiyi fans. Lóòótọ́ wọn ò lè recognize me bẹ́ẹ̀, but àwa ti wà pẹ̀lú wọn. I understand what everybody is saying. No, although it's not everybody, but what many people have been saying, like, although we don't need to discourage him because he's a very strong man. So, and he's a human rights activity. As he said earlier, like, èèyàn tó bá jẹ́ human rights, èèyàn kì í bẹ̀rù anything. And for me, irú àwọn èèyàn bẹ́ẹ̀ lèmi náà ń follow. I choose him as a mentor. Like, ẹ mọ̀ pé wọ́n sọ kankan ní ẹ̀ẹ̀kan pé ẹ during Baba Ìjẹ̀ṣà, because I been following him for long, pé nípa ọ̀rọ̀ Baba Ìjẹ̀ṣà, wọ́n post picture Akorede, whatever. Ẹlòmíì lè máa bẹ̀rù irú nǹkan yẹn or ẹ wọ́n máa fẹ́ pààyàn ṣe anything. Life yìí, kò séèyàn tí kò ní kú. That's the truth matter. Ah, they need láti, because àwọn Mr. Yomi Fabiyi tẹ̀ ń wò yìí is a very strong man. As I said, wọ́n fẹ́ lọ protest yẹn, kò ṣe pé àwọn nìkan náà lọ. Èmi gan máa wá sí Nàìjíríà time yẹn. We are going together by God grace, because tí nǹkan tí èèyàn bá ṣe, wọ́n mú àwọn tí wọ́n bá dì, and this is not the first time. Everybody mọ̀ pé wọ́n wà everywhere, because èmi gan case yìí mi ò follow ẹ̀ ní TikTok.
We want justice because èmi náà bímọ tó.
I will only appeal that we should not make accusation that ẹ báyìí ló ṣe until ẹ ti understand, not because I'm scaring you. Ẹni pé tẹ́mi kò sí tẹ́mi ò lè accuse that pé èèyàn báyìí báyìí kò tí mi ní sọ until there is that definite reason to say that. Not because of anything, but because kò ní jẹ́ kí èèyàn àtàwọn sọ̀rọ̀ tó bá dá àwọn àárín kan ọba pé báwo ló ṣe máa lò jà fún yàn tí wọ́n kọ́ ló ṣe investigation wọn ti draw conclusion and you are attacking the person directly, you are putting up a case on yourself.
Yes.
Ọ̀sẹ̀ ni ayé
We should not say what we don't have evidence for.
Ọmọ ẹ pèrè kan lẹ́ẹ̀kan pé it could either become a case of bóyá there is a homicide in the case of self-defense. It could be like two or three persons connive together. Nígbà tó bá jẹ́wọ́ tó bá gbọ́ jẹ́gbọ́, ó lè jẹ́ ọ̀gá ẹni lọ́rùn pa ni. It might be poisoned.
Okay.
I say man, it could be even Mohbad that killed himself in the course of ó fẹ́ pa èèyàn kan. It could be anything. Ó ti yẹ kó mo sọ. Ní tó wà bẹ́ẹ̀ ni pé we put up pressure to bring the truth out. Ó bí wọ́n máa jáde, ẹ máa wòran. Tó bá bẹ́ẹ̀ direct, ọlọ́pàá máa mú jáde.
Ẹ jọ̀ọ́, ṣáà
Private investigators máa mú jáde. The reason tí òfin lọ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ ni pé àwọn kò ṣàlàyé fún yín pé àwọn tó lead kìíní yẹn, we thought everybody was on the same page, and because of that, Lagos State government is 100% with justice for Mohbad as we speak now. Ìjọba ò lè máa báyìí máa lọ máa ṣe gbàdá pé I want to be on the social side. They want to be on the side of the law. Wọ́n dẹ̀ ti láwọn tí wọ́n ti gbéṣẹ́ fún pé ẹ lọ ṣe báyìí fún wa, ẹ lọ wádìí nǹkan báyìí. But because federal ló ní police, kò sí yẹn tó bá ṣe case wọn ló máa gbá fún Lagos State. Òun la ṣe ń béèrè fún state police. Ká ní state police ló wà ní case ni, a ti wà resolved tipẹ́. So it's easy for anybody to call anybody in Abuja, kọ́ pé ọlọ́pàá tó investigate ẹ̀kọ́ báyìí báyìí tẹ́ bá rí bẹ́ẹ̀, ẹ má múlẹ̀ o, ẹ má fi sínú evidence file tẹ́ fẹ́ gbé lọ sí fún Lagos State government àbí àwọn special coroner. So bí ta tí bí ta etí àwọn understand pé bí kíni ẹ̀ ti ń yíwọ́ nìyẹn ẹ̀ tí understand, because the governor does not have power on the federal police, and police ló máa ń ṣe investigation in any criminal cases. Kò sẹ́ni tó lè ṣe investigation, but àwọn òkókó wà tó jẹ́ pé tí a bá máa bẹ̀rẹ̀ with that sacrifice ta fẹ́ ṣe, start now, ẹ ti sacrifice bọ̀, òun ló ṣe sustain the case yẹn lọ. But when we now go deeper with our sacrifices, we stay under the sun. Kò tí yẹn àwa náà bẹ̀rẹ̀ sí wá ń pè àwọn èèyàn, a bẹ̀rẹ̀ sí ń tẹ gbogbo bọ́tì tó yẹ ká tẹ̀. Ẹ fẹ́ gbọ́, ó láwọn nǹkan kan tó yẹ pé tó bá ti ẹlòmíràn wá pé let me tell so so person, ẹlòmíràn kọ́ ní lára àwọn tó wà nù ẹ, ó kàn ní èèyàn tó máa trust, tó yẹ pé life òun máa save tó máa divulge information. Àwọn míì wà láwọn tí a bá bẹ̀rẹ̀ lọ́sìn, a máa ní láti gbé wọn travel jáde lẹ́sẹ̀kẹsẹ̀ because òun ọwọ́ ẹni kìíní yẹn wà. Ìjà àwọn ọmọ sọ pé ìjà yẹn láti fẹ́ lọ bẹ̀rẹ̀ sí ń jà yìí. Ẹni yẹn máa di risk pé ní pé I trust ìwọ, ẹ̀yin mo trust, ẹ gba ilé, but get me out of this country. Ó lè jẹ́ tí border ló máa ti múlẹ̀. Àwọn àtàwọn sọ́wọ́ yẹn náà máa ní life wa, àwọn oníjẹ́ kọ́mọ̀ kó wà lọ́wọ́ wa. So it could be anywhere ló lè bá yọ. Let's just be ready to fight and see this to a logical conclusion. But ẹ bá ní kàkọ́ máa ṣe báyìí ṣe lórí social media kọ́ ṣe coroner yẹn. Ẹ ká gbọ́dọ̀ inú àwọn tó wà nù tọ́nà fẹ́ sọ̀rọ̀.
Okay, thank you very much, Mr. Yomi. Mr. Muyiwa, welcome. How are you? Mr. Yomi, Mr. Muyiwa is Baba Mohbad's brother, and he's the one that is giving power of attorney. He just joined us probably. I don't know if he wants to come up. But before then, can we please follow Mr. Yomi Fabiyi Let us follow Mr. Yomi Fabiyi quickly. We're just going to take one more break before we go. Mr. Yomi, thank you so much for all you have been doing for your voice of the voiceless, trying to fight for human rights and obviously standing with the truth and most importantly, joining the voice of the justice for Mohbad. We really appreciate you so much. I remember I reached out to you in June, I think June 19th precisely, and I spoke to you briefly when we were trying to start the UK demonstration, and then you told me you was not in town as of then. I'm strongly today, a lot of people scream and send me messages and say, this guy say, okay, I do have his number. I will get in touch, and we were able to sort out the TikTok and everything. And obviously, we've had meeting. There's something they call underground. The reason why we call it underground is that some people that are anti-justice, Mercy found me, ẹ kú iṣẹ́, ẹ kú streaming o, àwọn pé ń stream wa, but lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ikú tó pa Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ikú tó pa Mohbad tí ẹ sọ̀rọ̀, bó ṣe máa gbé ọmọ yín sí nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ darapọ̀ mọ́ wa pé ẹ̀yin náà ń jà fún justice, tí ẹ dẹ̀ jà fún justice, tó yẹ pé ẹ fi ń tàn àwọn èèyàn ni, gbogbo yín pátá lẹ máa rí ìbínú Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró, tẹ́ wá kóra yín jọ, tẹ́ fẹ́ fi òkú ọmọ yìí, tẹ́ fẹ́ máa fi make owó, tẹ́ fẹ́ máa ṣe foundation ìsọnù, tẹ́ fẹ́ máa kóra yín jọ pátápátá, gbogbo báyìí jẹ́ tọlọ́run. Àsìkò yóò tí ì tó ni o, bọ̀ nígbà tá àsìkò yín bá máa tó, ẹ̀sín àti ẹlẹ́yà yín a máa rí báyìí, táfẹ́fẹ́ máa fẹ́, a máa rí fùrọ̀ adìyẹ. Nínú justice yìí, àdàbí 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 ẹ̀mẹ́ta tó bá yẹ pé èmi làgàtà yìí o, pé mo máa compromise àbí mo compromise àbá anti justice ni, Ọlọ́run ọlọ́jọ́ yìí kò dáa fún oníkálukú. Tó bá fẹ́ jọ́ ṣàká, jọ́ ṣàká. Tó bá fẹ́ jóṣòkò,
Jóṣoko jóṣoko.
You don't need your fucking in this justice for Mohbad. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, all you can do online as a blogger or nuisance, whatever you are displaying, is what you should continue to do. Ṣùgbọ́n nígbà tí ìbínú Ọlọ́run bá máa dé, when God finally arrives, yẹ tó bá ń jẹ́ tọlọ́run, gbogbo ìyà, gbogbo ìdààmú tí family àwọn Alọ́ba ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìdààmú, gbogbo ìyà tí ọmọ yẹn jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọn ò tí ì sí nítorí pé olórí burúkú kan kóra yín jọ síbi kan tí ẹ fẹ́ sọ ikú tó pa ọmọ yẹn. Ọlọ́run ọlọ́jọ́ ìní, ọba tó dá òkè àtilẹ̀, ọba tó ní sọ́mọ̀, tó fi sọ́mọ̀ bora bí aṣọ, gbogbo yín pátápátá níbi tẹ́ jókòó sí, tẹ́ tí ń gbìmọ̀ ọ̀tẹ̀, tẹ́ tí ń gbìmọ̀ èké, tẹ́ tí ń gbìmọ̀ ìbànújẹ́, tẹ́ tí ń gbúrò irọ́, tẹ́ ń parọ́ mọ́ àwọn tó ń really fight for the justice, pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan lọ́jọ́ òkú yín báyìí, Ọlọ́run máa gbé kù ní, Ọlọ́run máa gbé kù ní lẹ́yẹ kọ̀ọ̀kan, gbogbo ibi tí ibi tẹ́ bá wà, àdàbí ni ní wákàtí. Tó bá jẹ́ wípé lóòótọ́ ẹ mọ nǹkan tó pa ọmọ yẹn, tẹ́lẹ̀ dúró sórí èké, tẹ́ẹ̀dẹ̀ jáde wá sọ, gbogbo ìdààmú, gbogbo ìdààmú, gbogbo ègún tó wà nínú Báíbù, ó máa jẹ́ tiyín tọmọtọmọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, tájọ bẹ̀rẹ̀, tẹ́ ti yapa, tẹ́yìn tàn wá gbàjọ wà ní, tí ẹ fẹ́ yẹ ká rí justice yìí, tí ẹ fẹ́ jẹ́ kí justice yìí come to an end, tẹ́ ẹ̀ ń tàn wá, tẹ́ ẹ̀ ń fi igbá kan ọ̀tà kan láàmú, tẹ́ ẹ̀ ń kó orí gbogbo wa, tẹ́ ẹ̀ ń kó pọ̀, tẹ́ ẹ̀ ń parọ́ káàkiri gbogbo àgbáyé lórí TikTok yìí, tẹ́ ẹ̀ ń lo Advantage nípa pé àwa ẹ̀dá alààyè, àwa ẹ̀dá tọ́lọ́run dá pé a perfect, tó jẹ́ pé submission mi lè máa bá submission yẹn lọ, títí ẹ lè máa bá tèmi lọ. Ẹ wá lọ́gbọ́n àìmọ̀ ìkọlọ́rí, ẹ wá yí pọ̀, ẹ wá máa fi pa àwọn kan ní anti justice, ẹ máa fi pa àwọn kan ní justice, tó jẹ́ pé yín gangan tẹ̀ ní ikú ẹ̀dá. Ọlọ́run ọba lọ́jọ́ ìní, ọba tó lè pa tó lè jí, ọba tó lè jí tó lè pa, gbogbo nǹkan tẹ́ máa sìn títí dọjọ́ alẹ́ yín, tẹ́ẹ̀ni fi rójú ráyè ayé yín pátá, gbogbo ẹ̀ ló máa jẹ́ tiyín. Àdàbí ni tó bá jẹ́ pé nǹkan tá à ń béèrè fún yìí ó pọ̀ jù pé ókè, kí ló pa Mohbad? What actually happened on that fateful day? Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọmọ yẹn nígbà tó kúrò ní show yẹn, tó dénú ilé yẹn, tó fi di pé gbogbo wa di rògbòdìyàn báyìí?
Mr. Lagata.
Ẹ jẹ́ tó náà jọ, mo wà lórí, mo fẹ́ bẹ́ ìgún. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo ẹ̀yin pátápátá tẹ kóra yín jọ, tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fẹ́ dúró lórí èké, ẹ fẹ́ dúró lórí irọ́, gbogbo ìdààmú tó ń bá family Alọ́ba àti orí gbígbẹ, orí tútù tó ń jà fún justice for Mohbad yìí lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ tí a ò sùn, ló jẹ́ pé ọ̀rọ̀ justice yìí náà ni. A máa wà níbi iṣẹ́, a máa sọ̀rọ̀ justice ni. A máa wà ní family, a máa sọ̀rọ̀ justice ni. A máa jẹ dinner, a máa justice yìí náà ni. Ẹ̀yin kan wá mọ ikú tó pa Mohbad, ẹ̀yin ò wá sọ̀rọ̀, ẹ̀yin wá ń dúró nídúró èké, nídúró ìbàjẹ́, tẹ́tù darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ̀ ń tàn wá pé ẹ̀yin náà ń jà fún justice ni. Bí kò lè ò bá pa ni, tòde ò lè pa ni o. And it is very difficult to identify those who are the evil ones when they claim to be friends. Mohbad said, frenemies, àmọ́ pé wà láàrin wa, ẹ jáde tán, ẹ jáde tán fún wa, ẹ ń fi ọgbọ́n àìmọ̀ kọ́lọ́ yẹ ẹ fi ń wádìí, ẹ fi ń wá, ẹ fi ń gba information káàkiri. Kàrímọ́ ti sọ o, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn anti justice wà lára wa tó ń sanwó fún dáadáa. King White tẹ̀ ti sọ fún wa rí táwọn kan ń ṣiṣẹ́ fún àwọn táwọn ń sanwó fún, but gbogbo nǹkan tí ẹ bá fi ọwọ́ yín ṣe láàárọ̀ báyìí, alẹ́ báyìí máa fi dààmú, torí pé ẹ ń kó wa sí dààmú, unnecessary dààmú. Níjọ́ tèmi Làgàtà bá máa compromise, kọ́ gbé mi sí níjọ́ yẹn lórí justice for Mohbad. Èmi Làgàtà pé mo máa compromise, pé máa lọ bá wọn kan pàdé àpòpọ̀ pé a fẹ́ ṣe bàjẹ́ lórí justice yìí, pé a gbọ́dọ̀ rí justice. Gbogbo yín pátápátápátá tẹ̀ ń jà fún justice yìí, tẹ́ ẹ̀ lè sọ wọ́n ṣe máa gbé yín sílẹ̀ kọ̀ọ̀kan nìyẹn. Tẹ́ ẹ̀ bá sí fún justice yìí, tẹ̀lé ń parọ́ fún wa. Where you wanna stay? We don't care who you are. Ẹ lọ dúró pẹ̀lú àwọn anti-justice, jẹ́ ká mọ̀ pé mo ti decamp. It is not a big deal. So when you now come in our midst and be pretending, ah, thanks for all you do for this, for wọ́n tún máa kì í, wọ́n tún máa kì í kú iṣẹ́, wẹ́rẹ́ ń hùwà ibi lábẹ́lẹ̀. Iná ọmọ máa jó yín lẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn burúkú, èèyàn rádaràda. Bí iye sọ́lá lẹ́yìn, iye sọ́lá lẹ́yìn, wà láìpẹ́ láì sọ́ọ̀bù báyìí bó ti máa jẹ́ fún yín nìyẹn lẹ́yìn kọ̀ọ̀kan. Torí pé kà ní èèyàn ẹbí ní, ẹni àìjírí ní. Ọmọ tó lọ sí show láàyè, tó ní plan ní ọ̀sẹ̀ yẹn kó ń bọ̀ ní London wá parí show tó fẹ́ wá ṣe. Ẹ dẹ̀ cut life short just like that.
Tún wá ń béèrè pé kú ló pa ọmọ yìí. Ẹ wá torí ẹ wá wí fò káàkiri. Wọ́n ṣe camera down. Ẹ wọ́n ṣe kinní kan. Ayé yín máa bàjẹ́ lẹ́yẹ kọ̀ọ̀kan ní pẹ̀lú Ọlọ́run.
Mr. Alagata.
Hello?
Hello?
Yeah. Hello.
So what are we rounding up?
Yeah, we are rounding up now. I just want to play one music and then we'll round up quickly. Mr. Yomi, you have tried and we need to let you go. Let us just listen to this song before we have just 10 minutes. Thank you.
Yeah, I will take more time. 10 minutes.
Yes, so we will let Mr. Yomi go tonight, but I guarantee us that he definitely will come back, and I know that he will not stop, he will not give up on this justice. And before we go, we are going to be doing another peaceful protest. We've had a green light from the UK Parliament, Downing Street, number 10. For those of us that are in UK, we have done it before. We are going to do it again. This time around, we are going to do it with style, in a different way. We will touch down to the Nigerian Embassy in number 9 Cumberland Avenue, and again, we will go straight to the number 10 Downing Street. And then the Nigerian one will still take place on the same day. We will let
Sorry, sir. Right. You want to go and protest justice for Mohbad at Downing Street?
Yes, we've sent a letter to them. It has been approved. They're just waiting for me to give them a date that we are coming. So,
Are you going with a petition? What is it?
Yeah, we are going with the legal write-up, and obviously from the legal team, and we are obviously going to have our placard, our banners, and everything. And we need to tell them what is happening because we actually have like two Nigerians among the parliament. So we are doing that. They've already given them.
Or just ask them to give a voice.
Yeah, that's what
Say something.
Yeah.
Pending the time that the culprits will be mentioned, those that are suspected to have already killed.
Yeah, all their names are going to be listed. Everybody that we believe that the government should bring to book, everything will be. I will talk To you about that after. So we'll be planning the Lagos one too. We're not fighting, we're not causing any whatever, but we just want them to know that we are here for a purpose. We are here to actually.
Don't be surprised that the protest that may come next or the public outcry might be bigger than the first one we held in when they died.
Yeah, 100%. Yes.
Because this one unified us.
So yeah, we'll make it.
Please, can we call it peaceful demonstration so that people will, yeah, they tend to
Yeah.
Yeah.
understand we are doing them for peaceful talk, not for.
We will tag it people demonstration.
Thank you.
It's a peaceful procession, just a peaceful procession. Or memorial walk.
Yeah. We will announce the UK dates. We are hoping that it will be on the day Mohbad actually 1 year. We will let us know in time. We still have about a few days more. Next month, by the grace of God, we'll be doing that. We will let everybody know and we'll work on it. So I'll try and coordinate how we can get Dublin, Germany, like Mama Comfy and Latisne and all of that. We'll see what we can connect on that day. So we'll do a like 4 or 5 countries, including Lagos. So we will work on it and we're going to let
Then do on the 12th, no, they can look. Let's do it on the 12th so that people can start planning. You know, UK, abroad people, they need time to, but we just have to reactivate our voice there.
yeah, yeah.
It's like people, it's a natural thing to do. Let's come out and do a peaceful demonstration on the 12th of September to pay respect to the and seek justice. Ah, theory.
I think I agree.
About justice.
We're going to say yeah.
Ademari.
So let's have King Entertainment quickly so that we can let Mr. Yomi go to because
Yes.
Yeah, hello, yeah. Good evening, everybody.
Good evening.
Yeah, mo máa dúpẹ́ lọ́wọ́ everybody fún gbogbo contribution everybody ń bí. Yeah, especially Mr. Yomi. Yeah, I've been following you since Baba Ijesha case, and me personally, I like someone fighting for human rights.
Thank you, sir.
And Mohbad case, I've been watching silently, supporting for Mohbad, justice for Mohbad, látìgbà tó ti ṣẹlẹ̀. Ẹ mọ̀, ṣe rí technically, like Mohbad case is like a subject tó yẹ pé èèyàn ń ṣe nínú class tí lecture, there are many students in class. The way tí gbogbo wa fi ń assimilate ó yàtọ̀.
Yeah.
And nínú class, a máa rí ẹni tó yẹ pé ó tètè grab kínní. Torí ẹ̀ we have first, second, third. Tá a dẹ̀ tún máa rí ẹni tó tún máa last. You understand? The way tí gbogbo wa fi ń reason ó yàtọ̀. We are not fighting maybe the other caucus. We just stand for justice for Mohbad generally. That's what we are looking for. So Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run, and lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run, because so many things has been happening látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, but I know bí Mr. Yomi bó ṣe wọ inú kinní yìí nísìnyí, I strongly believe that we will get the justice, honestly.
Thank you.
Honestly, because mo ti ń follow Mr. Yomi and I know how he spoke, I know how bó ṣe ń quote everything, and which is an intelligent person. Ṣé you understand? So, and I just want to chip something in about the incident to happen after the show that Monday, because mo wo Prime Boy maybe yesterday live tí wọ́n ń béèrè àwọn kankan lọ́wọ́ ẹ̀ pé ok, bí case bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ láti bó ṣe jọ wà nínú mọ́tò tó fi lọ, tó fi kúrò níbẹ̀, tóun fi bọ́lẹ̀, you understand? Ok, ó sọ pé òun gbàgbé báàgì sínú kínní, which is ọjọ́ Monday nìyẹn, tó jẹ́ ọjọ́ Monday, and ó show àwọn text message kan lórí kínní ẹ̀ pé
Bó ṣe ń bá wọn sọ̀rọ̀, but ìgbà tí wọ́n máa lọ ní Monday, ẹnu ọ̀nà ló ti gbé báàgì fún director. You understand what I'm saying? Maybe the incident happened on that very Monday tó fẹ́ kí anybody mọ̀. You understand? Àmọ́ sọ mo tún wá wò pé ok, tí òkú bá tẹ̀ kú ní ọjọ́ kan, ṣé wọ́n lè embalm òkú ní ọjọ́ tó kú? Or the second day lèèyàn ṣì, yeah, the second day lèèyàn ṣì wọ́n máa wò pé ah, bóyá òkú yìí ti fẹ́ rùn kó tó di pé bóyá wọ́n gbé yọ̀ sọmọ láyà. You understand? So many things mo wá wò pé ok, a celebrity like Mohbad ó kú, ká má lè rí ẹnìkankan tó wọlé tó sign condolence something. You understand? And just imagine how that crime place, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn tí àwọn ọlọ́pàá Nàìjíríà tó dẹ̀ lè rí nǹkan kan ṣe sí at that very point time. So Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run.
Gbogbo ilé ẹ̀sọ́ yẹn, after tó bá ti bury màá lọ́lọ́pàá ṣe mọ̀ pé lọ́wọ́ ṣẹlẹ̀.
Thank you, Mr. King, for your submission. Our time is up now, and obviously we have Mr. Yomi again. And thank you everyone for your support tonight and for appreciating Mr. Yomi. Thanks for
Thank you, Baba. Call me o. Una bye.
Thanks to all the gifters and thanks to all the panelists and the comment section. God bless you all as we fight for justice for Mohbad. Ọlọ́run kò ní jẹ́ ọba kan ní sí wa. Ọlọ́run wa fún bẹ́ẹ̀ láti máa jà ìjà yìí lọ.
Àmín, inshallah.
Gbogbo àwọn tó dẹ̀ wà lára wa náà tá a mọ̀, Ọlọ́run jọ ìyàwó àṣetánì o. Ọlọ́run kó máa fojú wọn hàn lẹ́yọ kọ̀ọ̀kan nínú ẹ̀mí, nínú ara, kó máa fojú wọn hàn lẹ́yọ kọ̀ọ̀kan. Thank you so much. One love. And disclaimer, disclaimer, disclaimer. I, Lagata Idowu Banwo, I have never spoken to Karimo in private. I've never spoken to Karimo in any inbox. I have Karimo's number, and that is honest truth. If I'm lying, God should judge me. This is me, because I'm hearing narratives flying around, obviously from the Halloween week, that I'm an anti-justice or whatever. Gbogbo ẹni tẹ́ bá pè mí ní anti-justice, bọ́lọ̀ mo ṣe máa judge life mi nìyẹn lórí burúkú máa ṣàǹfààní. Anyway, thank you very much, Mr. Yomi. So I will call you just after the show. Bye-bye. Yeah.
No problem. Bye.
So thanks for joining. Disclaimer, disclaimer. Lagata has never spoken to Karimo in private. I don't have Karimo's number or anything like that. Just because my opinion differs from yours. Bye for now. Torí pépérépé. Ẹ̀mí àwọn ọ̀tá ẹ̀, ẹ̀mí wọn ò ní kanlẹ̀, ẹ̀mí wọn ò ní balẹ̀. Àwọn ọ̀tá ẹ̀ wọn ò ní ṣàwọn tó jẹjẹ. So, and again, I am putting myself, I'm informing every one of us that Lagata only knows his mind, though. I don't know Toyin Peperepe's mind. I don't know Naimoni's mind, but I do know my own mind. And I'm standing with myself. Even Toyin is my sister, Naimoni is my baby mother. But I can only speak for myself. I don't have any group. I don't have any whatever with anybody. Whatever any host does on his platform, that is the person's platform. Whatever I do on my platform, that is my platform. I'm only taking responsibilities for my own action, for my own contribution, for my own submission, and for my own understanding, so that I am making it known to everyone now that generalizing me with anybody, it is, you don't need this place. Number 870. I know what I'm saying, because like I've been getting a lot of things, messages, and so I'm just saying it. Yes, we are all fighting for justice for Mohbad, 110%. But I'm only responsible for what I say, for what I think, and that is for me. So thank you very much, everyone. God bless you. Thank you.
Cinderella, I seen it look for you are better.
Yèyé Kúdí sọ yẹn, ó dẹ̀ yẹ kéèyàn jókòó, kéèyàn wò dáadáa. Kí ló tẹ̀lé forúkọ tí ẹ̀ Darosha tó jẹ́ àbúrò yẹ, ó wà níbi tí wọ́n bá ti